Mo mọ̀ kí yín o. Ìmọ̀ràn àtàtà náà ni látẹnu Dókítà Olúṣọlá Ìmísí o. Yorùbá bọ̀, wọ́n ní iná èṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì. Àmọ́ mo wá róye pé kì í ṣe bí àjọṣe tó wà láàrin akọ adìyẹ àti abo adìyẹ o. Torí pé ní gbogbo ìgbà tí akọ adìyẹ bá ti fẹ́ gun abo adìyẹ ni ó mọ̀ pé mo níṣẹ́ lápá. Àmọ́ níkẹ̀rẹ̀ tó bá ti tura tán, yóò wí fún abo adìyẹ pé iṣẹ́ wo lórí lápá mi. Bẹ́ẹ̀ náà ni ti àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá tí ń fi ọgbọ́n àrékérekè gba àsìkí lọ́wọ́ àwọn aráàlú Bójúrí. Ní gbogbo ìgbà tí wọ́n bá ti fẹ́ tẹ̀lé àsìkí kúrò lára àwọn aráàlú Bójúrí ni wọ́n ó máa ṣọdún ìjẹṣu fún wọn, nítorí pé wọ́n mọ̀ pé alátẹnujẹ ni wọ́n. Tó, ǹjẹ́ ẹ̀yin aráàlú Bójúrí, ọdún ìjẹṣu ti ń bọ̀ lọ́tẹ̀ yìí o. Àmọ́ mo ní kí n ṣe alámí fún yín pé gbogbo iṣu tí wọ́n ń kó bọ̀ lọ́tẹ̀ yìí ló ní májèlé nú. Bó jẹ́ iyán lẹ fẹ́ràn tẹ́ fẹ́ má kọṣu, bó sì jẹ́ ọ̀jọ̀jọ̀ ní tiyín tẹ́ fẹ́ méwùrà, ẹ máa rántí pé kò sóníṣègùn tí ó wẹ gbogbo májèlé kúrò lára o. Tó, lówe lówe làálùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní jò. Ire o.